Ẹ káàbọ̀ sórí channel movie wa. Lónìí, mo wá sọ̀rọ̀ nípa movie tá a pe àkọlé rẹ̀ ní Iye tí Dámilọ́lá Òní ṣẹ̀ṣẹ̀ gbé jáde. Fún ẹ̀yin tó ti wo apá kìíní movie, mo mọ̀ pé ẹ really kọ́gbọ́n. Ọ̀pọ̀lọpọ̀ òbí ló jìyà lórí ọmọ, ṣùgbọ́n tí wọ́n lọ fi isó kékeré wọ́n fi bàdí jẹ́ o. Movie really kọ́yàn ní ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ àti ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́ẹ̀rín òbí sí ọmọ. Ẹ̀yin tí ò bá tí wo movie, kí lẹ ń dúró dè? Ẹ lọ sórí Dámilọ́lá Òní TV kẹ́ lọ wo apá kìíní movie náà. Òun ló gbére náà jáde tó ṣẹ̀ṣẹ̀ ń trend lọ́wọ́lọ́wọ́ o. Fún ẹ̀yin tó ti wo apá kìíní náà, mo mọ̀ pé torí apá kejì lẹ ṣe wá fídíò yìí o. Ẹ má worry, ẹ wà níbi tó yẹ kẹ́ ẹ wà. Ẹ comment sí comment section pé "We are waiting for part two" kí Dámilọ́lá Òní lè tètè release apá kejì movie náà. Ẹ̀yin tó bá comment tó bá pọ̀ jù ni wọ́n máa tètè release apá kejì náà. Fún ẹ̀yin tí ò bá tí wo apá kìíní náà, ẹ lọ sórí Dámilọ́lá Òní TV. Ẹ̀yin tẹ̀dẹ̀ ti wò, ẹ̀kọ́ ńlá lẹ kọ́ nínú movie náà, mo mọ̀. Ẹ bá wa drop ẹ̀ sí comment section. Ẹ sọ nǹkan tẹ́ ẹ kọ́ nípa movie náà. Èmi like storyline movie náà, mo dẹ̀ like òṣèré wọn tó kópa. Ó dẹ̀ wà very emotional. Dámilọ́lá Òní ṣe bẹbẹ àti àwọn òṣèré tó kópa nínú ẹ̀. Ẹ bá wa drop ẹ̀ sínú comment section. Ta ni favourite yín? Kẹ́ dẹ̀ má gbàgbé kẹ́ tẹ subscribe button kẹ́ lè máa mọ ìgbà tí àwọn movie tó nárinrin bá ti drop o, torí àìdédé sọ̀rọ̀ nípa movie tí ò bá dùn o. Ó dìgbà, kẹ́ ní nice day.